Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di gbòòrò. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́mi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, àní-àní ò sí ń bẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́ o. Èkìtì kété, mo kí yín pé ẹ kú ojúmọ́, mo sì tún kí yín pé ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí, ètò tí ń tàn mọ́lẹ̀ sákìtìyàn gómìnà Káyọ̀dé Fáyẹmí nípínlẹ̀ Èkìtì. Níbo ni gómìnà ń bo ló báṣẹ́ ìpínlẹ̀ Èkìtì dé? Ńbo la dé dúró, ńbo là ń rè? Gbogbo àwọn akitiyan gómìnà wọ̀nyí láti mú ìdàgbàsókè bápínlẹ̀ Èkìtì ńlá ń mú wá lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ṣé kí n má tàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ojúmọ́ kan ìgbésẹ̀ ìdàgbàsókè kan ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ń gbé káàkiri káyé kó ba lè sùn wá bọ̀. Tòní ò sì ní yàtọ̀, ẹ̀yin alára wa, torí pé ẹ̀ tún gbọ́ lákọ̀tún. Ọláwálé Àṣàkẹ́ ń lorúkọ tèmi ń jẹ́ o. Ẹ mọ̀ yìí kúrò ńbẹ̀, Fáyẹmí ṣe bẹbẹ o.
Tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀ tó kọjá, ẹ̀yin alára wa, ẹ jẹ́ kí n sáré rán yín létí níbi tí mo ti láǹfààní lórí ètò yìí láti ṣàlàyé lọ́rìn kìnìún àwọn ojúṣe àjọ tó ń pawó wọlé sákòótó ìjọba nípínlẹ̀ Èkìtì, ìyẹn Èkìtì State Internal Revenue Service, lábẹ́ alága wọn Olúmúyìwá Ògúnmiládé. Ìjẹ́jọ́ ńlájọ wéwèé ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn, tẹ̀yìn aráalé tẹ̀sí láǹfààní náà láti gbọ́ ètò ọ̀hún. Àgbà text message lóríṣiríṣi pé ah, ètò ọ̀hún dùn mọ́ yín, torí pé àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ńlẹ̀ mọ̀ ń pa ẹ̀ lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, nǹkan tá a sì wà fúnnu. Ṣé kí n má tàn yín, ení èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá láàárọ̀ yìí. Fáyẹmí ṣe bẹbẹ ètò yín ni. Kí wá ní ìgbésẹ̀ akọ́ eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó tún gbé láàrin ọ̀sẹ̀ yìí nítorí tèmi àtẹ̀yìn nípínlẹ̀ Èkìtì? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹja àjọgbọ́ láàárọ̀ yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ṣé ẹ rántí pé ní nǹkan ọ̀sẹ̀ 2 sẹ́yìn lórí ètò yìí, mo ṣàlàyé àwọn ewu tó rọ̀ mọ́ títa ọjà lójú títì? Mo ṣàlàyé àwọn àléébù tí ń bẹ ń bẹ. Kí ni àwọn ìjàmbá tí títa ọjà lójú títì tó lè mú bá òǹtajà àti òǹrajà? Gbogbo ẹ̀ la ṣàlàyé ní nǹkan ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àwọn aráalé tẹ́ gbọ́ wá ń gbà náà, ẹ pè sórí ètò, tẹ́ sì jẹ́ kó yé wa pé ah, kì í ṣe nǹkan tó dáa ni káwọn èèyàn máa to ọjà wọn kán tó bẹ́ẹ̀rẹ̀ bẹ́sẹ̀gbẹ́ títì láì ná ní ewu tó lè mú lọ́wọ́. Gbogbo àwọn tó pè pátá ni wọ́n kojú ọ̀rọ̀ sí ìgbésẹ̀ bẹ́ẹ̀ pé kò dáa tó, ìwà tí ò sì bójú mu ni. Ṣé kí n má tàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà?
Ìjọba tó fẹ́ràn aráàlú òun níjọba gómìnà Káyọ̀dé Fáyẹmí, tí ò sì fẹ́ kára ó ní ẹnì kọ̀ọ̀kan. Bó ti wá jẹ́ pé kò fẹ́ kára ó ní ẹnì kọ̀ọ̀kan, kò ní fẹ́ kí ìjàmbá kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan náà. Ẹ já jọ gbé yẹ̀wò láàárọ̀ yìí, káfòye gbé, káfòye digest ẹ̀. Kò fẹ́ kára ó ní aráàlú lóòótọ́, kò sì tún ní ìlàjú ẹ̀ lẹ̀ káràlú kan tún wá lọ rèé fira wọn sínú ewu. Ní báyìí, ẹ wá jẹ́ kí n ṣàlàyé, torí pé ìjọba ti bẹ̀rẹ̀ fífi òpin sí ọjà títà lójú títì. Ìlú Adó Èkìtì tí ń ṣolú ìlú ìpínlẹ̀ Èkìtì náà sì fi takun ẹ̀ pé à ń tajà sójú títì mọ́ kò gbọ́dọ̀ sí mọ́ nípínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ nílùú Adó. Ẹlòmíì gba ṣọ́ọ̀bù, kò dúró sínú ṣọ́ọ̀bù ẹ̀ mọ́, ẹ̀gbẹ́ títì ń ló ń dúró sí. Ṣé kí n má tàn yín, lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní ikọ̀ amúṣẹ́yá tíjọba gbélẹ̀ tí wọ́n sì ń rí sí ọ̀rọ̀ àyíká, ìyẹn Environmental Task Force, àti gbìmọ̀ míì tíjọba tún gbélẹ̀ pé kán rí sí àtúntò ọjà àti àwọn ọlọ́jà, pé kán rí i pé àwọn tí ń dúró sójú títì ń kán kó wọn kúrò ńbẹ̀, kán wá lọ rèé kó wọn lọ síbi tí ìjọba pèsè, tó jẹ́ pé ìyẹn gan ó tún dáa ju ibi tí wọ́n ti wà lọ. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú ikọ̀ tó ń rí sí fífi òpin sí ìwà ọjà títà lójú títì yìí, àwọn kànrìnkànrìn ní ń bẹ nínú ìgbìmọ̀ ọ̀hún, torí pé lára àwọn la ti rí aṣojú ìjọba nípínlẹ̀ Èkìtì, àtúrí aṣojú ẹni tó ṣojú fún kábíyèsí, bó ṣe kábíyèsí àgbò láàfin o fún gbogbo ládéládé làárọ̀ yìí, ẹni tó wá ń ṣojú Èwí ti ìlú Adó Èkìtì, kábíyèsí ọba Rufus Adéjùgbé, aṣojú wọn ń bẹ nínú ìgbìmọ̀ yìí. Àjọ ọlọ́pàá wọn láṣojú ń bẹ, àjọ ààbò ara ẹni làbò ìlú, àwọn civil defence, aṣojú wọn náà ń bẹ nínú ikọ̀ yìí, tó sì fi mọ́ àwọn Peace Corps, àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo, àtàjọ eléyìí tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ nípínlẹ̀ Èkìtì, Èkìtì State Traffic Management Agency, EXTMA, àwọn náà ń bẹ ń bẹ pé ẹja jọ ṣe é. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni tí ń ṣe olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà lórí àtúntò àtò àti àṣeyege, ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Àlùkò, ó sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tíjọba ń gbé yìí láti rí i pé àwọn tí wọ́n ń tajà lójú títì wọ́n sì ń bẹ̀ mọ́. Kí wá ló sọ? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Àlùkò ó ṣàpèjúwe àfojúsùn ìgbésẹ̀ tíjọba ń gbé yìí gẹ́gẹ́ bí ọ̀nà láti dáàbò bo aráàlú, àti pé ààbò ẹ̀mí wọn àti dúkìá ó jẹ gómìnà Káyọ̀dé Fáyẹmí, ó jẹ́ lógún púpọ̀ púpọ̀. Ìyá àkọ́kọ́ àbí ó wá tún jẹ́ ká mọ̀ pé kì í ṣe pé ìjọba ó ní káwọn èèyàn wọ̀nyí kan kúrò lẹ́gbẹ̀ẹ́ títì tí ò sì pèsè ibi tí wọ́n fẹ́ lọ lò, tí ò pèsè ibẹ̀ fún wọn. Ó ní kò rí bẹ́ẹ̀, kò dà wọ́n nù. Ohun tó sọ fún wọn ni pé tẹ̀ báyìí kúrò lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ọjà tá a ti là á lẹ̀, fún àpẹẹrẹ ọjà Àwẹ́délé nílùú Adó Èkìtì, ẹ lè lọ́ọ̀bẹ̀ ẹ̀yìn tọ̀rọ̀ kàn. Ọjà Gíríkì ọlọ́pẹ ìyíhun náà ń bẹ ń bẹ̀. Èyí ṣe wá jẹ́ tó jẹ́ pé ẹ̀gbẹ́ títì ńlẹ̀ yàn láàyò? Ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Àlùkò, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó sọ̀rọ̀ lóòótọ́ pé káwọn ọlọ́jà wọ̀nyí kán dákun, kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ni o. Ó ní lóòótọ́ níjọba ti sọ fún àwọn ikọ̀ amúṣẹ́yá, àwọn task force yìí, pé kán dákun, kán lọ rèé fi ìwà ọmọlúàbí kán fi kún iṣẹ́ tí wọ́n gbà yìí, kó mọ̀ mú lọ́bọ̀lọ́bọ̀ lọ́wọ́ lóòótọ́, kó mọ̀ mú àhẹ́, kó mọ̀ mú lọ́wọ́, kán sì rí i pé wọ́n ń dáàbò bo ẹ̀tọ́ ọmọnìyàn láì tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Wọ́n bá kọ̀ àmúṣẹ́yá wọ̀nyí, wọ́n bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ́ gbàgbé pé àjọ task force yìí náà wọ́n nílò láti ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ó ṣe é, láì fòyà, láì bẹ̀rù, kó mọ̀ sì sí ojúṣàájú, kó mọ̀ sí pé ẹ̀gbọ́n mọ́ mi ní tajà ń bí, ẹ̀jẹ̀ ń fi wọ́n lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀sìn ń lé ẹni ẹlẹ́ni. Kò yẹ ó rí bẹ́ẹ̀.
Gbogbo èèyàn pátá tó bá wà lẹ́gbẹ̀ẹ́ títì ń lọ̀rọ̀ kàn. Inú mi wá dùn láàárọ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò Fáyẹmí ṣe bẹbẹ, torí pé ọmọlúàbí ni wá nípínlẹ̀ Èkìtì, kò sì sí kọ̀lọ̀rọ̀ sínú wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì wọ̀nyí làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀ wọn mọ́, wọ́n sì ti ń tẹ̀lé àṣẹ ìjọba, torí pé ìjọba ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpolongo. Ìjọba ò kàn déédéé jí láàárọ̀ ọjọ́ kan kó pé ó yá, ẹ kúrò ń bí. Ìjọba ti sí wọn ń gbẹ́rẹ̀ pàkọ́, wọ́n ti fi yé wọn ìdí tó fi yẹ kí wọ́n kúrò lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n sọ lórí rédíò, wọ́n sọ lórí tẹlifíṣàn, kódà wọ́n tún ń ya gbogbo àwọn ọjà láti gbé microphone sọ fún wọn pé ẹ dákun, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì, kò bójúmu, torí pé ìjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ní àwọn task force yìí, wọn ò gbọ́dọ̀ fa wàhálà pẹ̀lú ẹnikẹ́ni o. Ṣe rí i pé mò ń sọ ọ́ gbọmọgbọmọ, mo sì ń tẹnu mọ́, ṣùgbọ́n kan ṣiṣẹ́ wọn pé kò sẹ́nì kankan tó tàpá sófin tó wà ńlẹ̀ yìí pé kó má sí ọjà títà lójú títì mọ́ nípínlẹ̀ Èkìtì. Ṣèbí nítorí tiwa náà ni, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìjọba ò fẹ́ jàǹbá fáráàlú. Ẹ jẹ́ káwa náà ká ṣojúṣe tiwa, ká yàgò fún jàǹbá, torí ìjàǹbá ò nílé ẹ̀ ń kàn ló mọ̀, lábúrò sì ní kẹ́nìkọ̀ọ̀kan nu gbogbo wa. Nígbà tó ń kí ọ̀rọ̀ yìí lẹ́yìn, alákòóso fọ́rọ̀ ìròyìn nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Akin Ọmọlé, òun náà sọlé, ó ní ìjàmbá ọkọ̀ ó sábà máa ń wáyé láàrin ìjà. Tó bá ti wá ṣẹlẹ̀ tán, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn tí wọ́n ń to ọjà sẹ́gbẹ̀ẹ́ títì wọ̀nyí àtẹni tó jẹ́ oníbàárà wọn, àwọn náà máa ń fara gbájù? Ọ̀pọ̀lọpọ̀ ńlá ti gbọ́, púpọ̀ nù wa náà la sì ní àǹfààní láti rí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ bí ìjàmbá. Ọlọ́run ní jẹ́ kó kàn wá mọ́sẹ̀. Ọ̀gbẹ́ni Akin Ọmọlé wá pàrọwà pé ẹ dákun, àwọn ò fẹ́ jàǹbá làwọn ṣe gbé ìgbésẹ̀ wọ̀nyí. Ó tẹnu mọ́ pé ẹ̀mí àwọn òǹtajà àti òǹrajà kò yẹ kó wà nú ewu, torí pé àjẹ àmú tá à ń bá káàkiri wọ̀nyí, ẹ̀ ń bá sì wà láyé, òun náà ni ó wá nǹkan tí ó jẹ. Kódà ọjà títà yìí, ìyẹn nìkan kọ́, ó tún máa ń pagidínà ìdàgbàsókè àti àtúntò ìlú ńláńlá, ìyẹn urban renewal àtijọba ń ṣe. Ńgbà tó jẹ́ pé ibi tó yẹ kí ìdàgbàsókè kó wà, kí títì kó ti fẹ̀, kí mọ́tò kó lè máa lọ kó máa bọ̀, ibẹ̀ lẹ́tọ́jà sí. Àwọn awakọ̀ míì wọn wá dúró, wọn bẹ̀rẹ̀ sí ní tẹ họ́ọ̀nù. Ńgbà tẹ́ ẹ ti tọ ọjà sójú títì, wọn ní láǹfààní láti kọjá ń bẹ̀ mọ́. Àwa di pé ẹ̀ ń ta òsíra yín nípasẹ̀ ẹ bẹ́ẹ̀, ó lè di gbódò ńróṣọ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run Ọba Elédùà yóò mọ̀ ṣàánú wa o. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Lẹ́kìtì iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́fi mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ níbi tí mo dé làárọ̀ yìí, torí pé nínú ìgbésẹ̀ ìjọba láti rí wípé òun túnbọ̀ súnmọ́ aráàlú pẹ́kípẹ́kí, àti pé kí aráàlú náà káwọn náà ó túbọ̀ lè súnmọ́ ìjọba, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkìtì ó gbé ìgbésẹ̀ akọni? Kí ni ìgbésẹ̀ ọ̀hún, ẹ̀yìn alára wa? Ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, òun ni gómìnà lóòótọ́, ó sì yan àwọn èèyàn sípò òṣèlú tó bá lè máa ràn lọ́wọ́ nínú ìṣe ìjọba ìpínlẹ̀ Èkìtì. Gómìnà wá pèsè pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó yẹ ó wà fún gbogbo aráàlú. Tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bá ti wà fáráàlú, nǹkan tí bá ń dùn wọ́n lọ́kàn nípa agbègbè wọn àti ìdàgbàsókè ìlú kówá, ó yẹ kí wọ́n lè fi tójọba létí. Èmi a máa sọ lọ́pọ̀ ìgbà pé ìlú tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ó pọ̀ púpọ̀, àwọn agbègbè tí ń bẹ ń bẹ kò lóǹkà. Òun ni gómìnà ṣe wá ní àwọn aṣojú káàkiri. Nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán wá fi ìta rèé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mú gègé yín kẹ̀kọ́ lẹ̀: 11418415. Lẹ́ẹ̀kan sí, 09011418415. Ṣe rí nọ́mbà tí mo pè é ta yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ìkápá ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà, ìyẹn chief of staff, ìkápá ẹ̀ ní fóònù nọ́mbà yìí wà, torí pé òun àti gómìnà wọ́n jọ foríkorí, wọ́n fi kùlùkù pé ó tún yẹ ká túbọ̀ súnmọ́ aráàlú jù. Ó yá, ẹ jẹ́ káràlú náà káwọn náà ó lè súnmọ́ wa, ẹ já fi kùlùkù lórí ọ̀rọ̀ yìí. Òun ló bí nọ́mbà tí mo pè é ta láàárọ̀ yìí. Ṣé wàá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tí mo fi ta tí ń bẹ lọ́fíìsì chief of staff? Kò sígbà tẹ́ ẹ bá pè é tí wọ́n ní gbé. Kò sígbà tẹ́ ẹ fi text message ṣọwọ́ bẹ̀ tí wọ́n ní kà á. Ṣé kí n má wàá tàn yín? Tẹ́ ẹ bá ìpè ohun ẹ bá sọ ń bẹ̀, chief of staff ti gbọ́, gómìnà ti gbọ́. Bó fi text message lẹ́ fi ṣọwọ́, chief of staff ti kà á, gómìnà ti kà á. Ẹ̀rí ńlọ́sìkù lórí nǹkan tí ẹ bá bá wọn sọ ń bẹ̀. Mo wá bẹ̀ yín láàárọ̀ yìí pé gbogbo nǹkan tẹ́ ẹ bá wá sọ lórí fóònù nọ́mbà tí mo fi ta yìí, ẹ jẹ́ kó jẹ́ nípa ìdàgbàsókè ìlú. Ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó lè mú ìtẹ̀síwájú bá agbègbè yín, àtẹ́lẹ̀ tí ó jẹ́ kí ìpínlẹ̀ Èkìtì kó ní ìdàgbàsókè, torí pé àkọ́kọ́ rèé tá a jẹ irú àǹfààní yìí nípínlẹ̀ Èkìtì tí ò ní ní ẹ̀tàn kankan, tí ò ní ní inú bó ṣe lẹ̀ wò ó mọ́, torí gómìnà Káyọ̀dé Fáyẹmí kì í fẹ́ kọ́tàná fún òyàn. Bó bá ṣe rí náà ni ó ṣe sọ ọ́. Èkìtì kẹsẹ̀ wa mọ̀ gbọ́, lóòótọ́ ni gómìnà ló fún gbogbo wa láǹfààní láti lè pè sórí nọ́mbà yìí ká sì béèrè àwọn nǹkan tá a bá fẹ́ béèrè tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú wa, tí chief of staff náà tí ó sì bá wa sọ̀rọ̀, tí ó gbọ́ gbogbo nǹkan tá a bá fẹ́. Ṣé wàá rí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí, kò ní sí pé mi ò rí chief of staff bá sọ̀rọ̀ àbí mo pè é kò gbé, kò ní sí pé àkúkú rí gómìnà bá sọ̀rọ̀ àbí a pè gómìnà kò gbé, kò sí ń bẹ̀ mọ́. Dedicated line fún eléyìí tí ó mú ìdàgbàsókè bá wa òun rèé. Mo wá bẹ̀ yín láàárọ̀ yìí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a fi ta, ẹ mọ́ pè sórí ẹ̀ kẹ́ mọ̀ wá pé ṣé gómìnà ló ẹ dákun orí ń fọ́ mi látàná. Ẹ mọ́ pé orí ẹ̀ kẹ́ mọ́ sọ pé ṣe rẹ́yìn mi lè nàró dáadáa, tàbí kẹ́ mọ̀ pé gàrí mo jẹ láàárọ̀ bó ní í ṣe jẹ chicken lọ́sàn-án. Èyí ń kọ́ ẹja gbóra wáyé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, nǹkan tí ó ràn gbogbo wa lọ́wọ́ ní ká máa sọ lórí ẹ̀, torí pé ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ó ṣe pàtàkì sí gómìnà o. Ó sì fẹ́ kí aráàlú kí wọ́n máa pe àkíyèsí ìjọba sáwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí yóò wá mú ìlọsíwájú bá wa nípínlẹ̀ Èkìtì. Nọ́mbà ọ̀hún lẹ́ẹ̀kan sí òun rèé: 09011418415. Tẹ́ ẹ bá ti pè lẹ́ẹ̀kan sí, nǹkan tẹ́ ẹ bá sọ, gómìnà ti gbọ́, ó ti kọ́lẹ̀. Chief of staff, ìyẹn Honourable Bíọ́dún Ọmọlẹ̀yẹ, ó ti gbọ́ náà, yóò kọ́lẹ̀. Ẹ pè sórí nọ́mbà ọ̀hún o fún ìdàgbàsókè. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o, eléèjì ẹ̀ wá kọ̀rọ̀ kó lè yá. Fáyẹmí ń ṣe bẹbẹ o.
Gbódì ìlú o, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó, ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe
Bẹ́ẹ̀ ni ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ń ló jẹ gómìnà Káyọ̀dé Fáyẹmí ń ló jẹ́ lógún. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Èkìtì kété, mo tún láyọ̀ láti bò yín gbọ́ làárọ̀ yìí pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣetán láti gba àwọn ọ̀dọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde nílé ìwé gíga tí wọ́n sì tí ì ríṣẹ́ ṣe. Ìjọba lòun ti ṣetán láti ṣèrànwọ́ fún wọn. Irú ìrànwọ́ wo níjọba fẹ́ ṣe fún wọn? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká jọ gbọ́ra wáyé, ẹ̀yin ọmọ Nàìjíríà, torí pé ìjọba àpapọ̀ tún ti gbé ètò kan kalẹ̀ lélẹ̀ ìtàn dàpè ní National Gas Expansion Program, NGEP. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ yí rédíò sókè láàárọ̀ yìí kẹ́ wá jẹ àǹfààní eléyìí tíjọba àpapọ̀ tó tún gbélẹ̀, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Èkìtì tí a ń bí náà, àwa náà ó láǹfààní láti jẹ àǹfààní tó pọ̀ púpọ̀ ńbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìgbésẹ̀ ìjọba lórí ètò yìí ni láti rí i pé afẹ́fẹ́ gáàsì ó wà ní àrọ́wọ́tó fún gbogbo ilé iṣẹ́ tó nílò gáàsì? Àwọn awakọ̀, ó yà yín lẹ́nu pé awakọ̀ tún lè nílò gáàsì? Bẹ́ẹ̀ ni, àwọn ọkọ̀ tí ń lo gáàsì láì rọ̀gbọ̀kúnlé dísù tàbí pẹtiróòlù, tó fi máa afẹ́fẹ́ ìdáná eléyìí tá à ń lò nù lé, cooking gas. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé níbi ìfilọ́lẹ̀ eléyìí tó wáyé nílùú Adó Èkìtì ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ètò eléyìí tán gbélẹ̀ yìí lórí afẹ́fẹ́ gáàsì tá a mú ayédẹrùn bá aráàlú. Wọ́n ní oníkangun kángun, aṣọ tó súnmọ́ eégún jù ní à ń pè ní jẹ̀pẹ́. Ìpínlẹ̀ Èkìtì ló súnmọ́ Káyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà jù. Ṣé kí n má tàn yín, ìdàgbàsókè wa nípínlẹ̀ Èkìtì ló sì ń fojoojúmọ́ wá káàkiri. Ńbẹ̀ ló ti sọ pé afẹ́fẹ́ gáàsì yìí yóò túnbọ̀ mú ọrọ̀ ajé wa, yóò túnbọ̀ mú kóru gọ́gọ́ sí. Ìyẹn nìkan kọ́, ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́ yóò tún wà. Ǹjẹ́ jẹ́ wá mọ̀ pé àwọn mọ́tò, bẹ́ẹ̀ ni ọkọ̀ tẹ̀ ń wà tá à ń wọ̀ yìí, wọ́n lè lo afẹ́fẹ́ gáàsì dípò dísù tàbí pẹntiróòlù lẹ́yìn tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ tán nípa pé bò láá ṣe yí padà bí mọ́tò tó ń lo pẹtiróòlù tẹ́lẹ̀ tí ó sì máa lo afẹ́fẹ́ gáàsì tàbí lè tí ń lo dísù tẹ́lẹ̀. Gbogbo nǹkan tètò yìí tó wà fún rèé tí wọ́n sì kọ́ wọn yékéyéké ń bẹ̀. Gómìnà Káyọ̀dé Fáyẹmí wá ní afẹ́fẹ́ gáàsì yìí lòun ò rí i pé ó wà káàkiri àwọn ibùdó tilétoko nípínlẹ̀ Èkìtì, tó sì di pé ọ̀rọ̀ pé kò sí dísù àbí epo pẹtiróòlù wọn, ìyìn ó di àfẹ́yìn tẹ́gun aláré tí ń fi sọ. Ọ̀mọ̀wé Fáyẹmí ó ní pé orí kò bí ogún ńlòwó dàálẹ̀ nípínlẹ̀ Èkìtì láti máa pín afẹ́fẹ́ gáàsì yìí káàkiri. Ṣẹ̀rí pé àǹfààní bàǹtàbàǹtà ńlá tún rí gbà nípínlẹ̀ Èkìtì nítorí Káyọ̀dé Fáyẹmí. Alákòóso kejì lórí èròjà epo pẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà, olóyè Timipre Sylva, ǹjẹ́ jẹ́ mọ̀ pé òun náà sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ọ̀hún, níbi tó ti wá ṣàlàyé pé àwọn ọ̀dọ́ bíi 500,000, 500,000 lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn fẹ́ gbà sí abẹ́ ètò National Gas Expansion Program yìí. Àwọn bíi technicians tí wọ́n mọ̀ nípa ẹ̀rọ àti engineers. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà Káyọ̀dé Fáyẹmí kò jẹ́ kí mínísítà ó sọ̀rọ̀ yìí délẹ̀ ńgbà tó ìnáwó pé mínísítà, tẹ́ ẹ bá gba àwọn ọ̀dọ́ ṣe rí ìpínlẹ̀ Èkìtì tèmi ń bí, tẹ́ ẹ bá ní mú àwọn ọ̀dọ́ bíi 5,000 wá ní ìsìn ní ìsìn yìí, pè wọ́n jáde láti ìpínlẹ̀ Èkìtì, tẹ́ sì bá ń gbà wọ́n síbi ètò yìí. Mínísítà rẹ́rìn músẹ́ pé bẹ́ẹ̀ ń tiẹ̀ rí Káyọ̀dé, ìpínlẹ̀ Èkìtì ni wọ́n máa ń jà fún gbogbo ìgbà ń tiẹ̀. Ó dà, tó bá wá rí bẹ́ẹ̀, kò sí wàhálà, kò béwu dé. Àwọn ọ̀dọ́ bíi 5,000 nípínlẹ̀ Èkìtì ni wọ́n á jẹ àǹfààní ètò yìí. Ṣèlú pé Káyọ̀dé Fáyẹmí yẹ ẹlẹ́ni à ń pàtẹ́wọ́ fún. Ẹ ti wá gbọ́ mi láàárọ̀ yìí, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀jà dàlúrú, ẹ mọ̀jà ṣe àwọn ìwà tó lè sún wa dé bèbè ẹ̀wọ̀n. Ẹ já fọkàn balẹ̀ ká sì mọ̀ ṣe àtìlẹ́yìn fún Káyọ̀dé Fáyẹmí torí pé tiwa ní múrò lójoojúmọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà tún wá béèrè nǹkan kan pé tí gáàsì tí ó bá tiẹ̀ dé sípínlẹ̀ Èkìtì, òun fẹ́ kí wọ́n so ìpínlẹ̀ Èkìtì pọ̀ mọ́ ibi tí orísun gáàsì ọ̀hún gan wà, yálà Ajáòkúta nípínlẹ̀ Kogi tàbí Ọ̀rẹ́ nípínlẹ̀ Ondo, pé ìkànnù méjèèjì kan bá ń so ìpínlẹ̀ Èkìtì mọ́ wọn tààràtà, tó jẹ́ pé tí gáàsì bá ti ń fi bẹ́ẹ̀ lẹ̀, yóò mọ̀ bọ̀ nípínlẹ̀ Èkìtì ni, táwọn èèyàn wa tí wọ́n wàá jẹ àǹfààní ẹ̀. Ìbéèrè rèé tí gómìnà tún bi mínísítà, pé òun sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ yìí. Wọ́n tún bá lù lóǹtẹ̀ pé tọ̀, Bó bá ṣe béèrè náà là á ṣe fún ọ, torí pé èèyàn pàtàkì ní ọ́ láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo débi mo dúró ná fún tòní. Mo fẹ́ ṣe ojú òpó lẹ̀ lórí àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́. Kí lẹ ní bá wa sọ, yálà lórí òfin tó de ọjà títà lójú títì tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí gómìnà àti chief of staff tán fi ta pé káwọn aráàlú máa pè sí fún ìdàgbàsókè agbègbè wọn, àti ìdásílẹ̀ ètò afẹ́fẹ́ gáàsì tí yóò wúlò fáwọn èèyàn wa nípínlẹ̀ Èkìtì? Kílẹ̀ ní bá wa sọ ń bẹ̀? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní 08065226145. Hello.
Hello.
Fáyẹmí.
Ẹ máa kújọ́ mẹ́ta.
Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè yín mà.
Orúkọ mi ni Eléyìn Nìkọ́láwọlé ló ń sọ̀rọ̀ láti ìlú Àrè.
Látàrí ojú òní tì yín, kílẹ̀ ní bá wa sọ ní pápápá?
Ẹ mo kí gómìnà wa Káyọ̀dé Fáyẹmí bí báyẹn ṣe fún ìpolówó tá a ṣe bá ṣe ń pàtẹ sí títì nígboro Adó, mo kí wọn pé wọn kú iṣẹ́ takuntakun.
Ṣe àdúpẹ́ o.
Bọ̀ ẹ̀bẹ̀ tí mò ń bẹ lọ́la gómìnà wa ni wípé ká tó wo ọdún ìgbà ọdún 8 wọn pé torí ọdún tó máa lò báyìí kò pọ̀ ọdún 8. Mò ń bẹ lọ́la gómìnà wa nípa ọ̀nà wa ẹ̀ ọ̀nà yẹ́ jáde sí ààrẹ. Mo ti máa ń sọ̀rọ̀ ẹ lá ní gbogbo ìgbà lórí afẹ́fẹ́. Mo bẹ̀ wọ́n lórúkọ lọ́mọdé tún bẹ chief of staff àti deputy governor tó bá bísí Ẹgbẹ́yẹmí àti ìyàwó gómìnà kọ́ jọ́ àdá àkíyèsí kan tí mo tún pè láàrin iṣẹ́ kan tó ń ṣe lọ ní àárẹ̀ tán parí ẹ̀.
Níbo ni o?
St. Peter and Primary School, Ààrẹ Èkìtì. Wọn ò parí fẹ̀sẹ̀ iṣẹ́ àjàpàkù náà ti ṣe síbẹ̀. Wọ́n bẹ̀ wọ́n lórúkọ náà. Mo dẹ̀ ń bẹ̀ yín olóòtú ètò náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa jíṣẹ́ tẹ bá dé ọ́fíìsì gómìnà. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n nípa ọ̀rọ̀ náà yẹ ẹ kọ́ jọ́ torí Ọlọ́run kọ́ ṣàánú wa.
Ẹ ṣeun, àti kọ́ gbogbo ẹ̀ lẹ̀.
Ọlọ́run eléyìí nìkan láwọlé ló sọ̀rọ̀ láti ìlú Ààrẹ Èkìtì.
Ojú òní tì ní, ẹ ṣé o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun. 08065226145. Hello, hello.
Ẹ káàárọ̀ lótú.
Fáyẹmí, hello. Fáyẹmí, ẹ kò ṣe bẹ́bẹ́ ni.
Ó ń ṣe bẹbẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè é sà.
Orúkọ mi ni Pásítọ̀ Kẹ́ Olúwadáre láti Ajébándélé.
Ọ̀ya, ìṣó lẹ̀ sà.
Ẹ jọ̀ọ́ tá a fẹ́ kí ẹ bá wọn rán wọn létí ọ̀nà Ajébándélé sí Oníṣẹ̀jẹ̀ ànàyẹn kọ́ bá wa sí.
Ẹ ṣeun.
Iná a ò ní ná bẹ̀, transformer tí wọ́n gbé fún wa, wọ́n kàn install ẹ̀, wọn connect wáyà láti bí December. Ẹ jọ̀ọ́, ẹ bá kọ́ sílẹ̀ kẹjọ kí gómìnà ọlọ́lá wa, gómìnà olóríire, kẹjọ kó gbọ́ nípa ẹ̀.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́. Nǹkan tètè tó wà fún náà nù. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tún ti wà ń bí. Hello, hello, ẹ káàárọ̀ o. Hello, Fáyẹmí. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè yín sà. Ó yá, ìnìṣó lẹ̀ sà.
Mo kọ́ kí gómìnà wa fún iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ́kìtì. Wọ́n jèrè ẹ̀ o.
Àmín.
Ọlọ́run á gbé wọn débi tó ga o. Ìjà gbàdúrà fún wọn. Wọ́n á kí ìsẹ̀yìn Dr. Káyọ̀dé Fáyẹmí là wà. Mo láti tún kí chief of staff Ọmọlẹ́yẹ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìta tí ń pè wọ́n lójoojúmọ́. Ìṣòro tá a ní, gbogbo ẹ̀ náà ni wọ́n ròyàn láti wá bá wa. Ipò tọ́lọ́run fi sí, Ọlọ́run á gbé débi gíga.
Àmín o.
Ipò owó ní yẹ̀ ní díẹ̀ o.
Àmín o.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá gómìnà ṣiṣẹ́. Iṣẹ́ gidigidi ni wọ́n ń ṣe o, ẹ ṣé gan.
Ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣe àdúpẹ́ látòwò. Ẹ ṣeun, ojú òní tì yín. 08065226145. Ìpè kan tí màá gbà káàdì ètò rèé. Hello.
Ààrẹ.
Fáyẹmí.
Ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín sà.
Ọmọọba Gòkè Adétúnmi láti Àdìgbìyàn. Mo wà ní gèdè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹnì ṣó ń lẹ̀ sà.
A dúpẹ́ fún nọ́mbà tó ẹ fi síta yìí, ó dára.
Ẹ ṣe àdúpẹ́.
Bí a ṣe lè máa súnmọ́ àwọn ìjọba nìyẹn, bí ìjọba ṣe lè máa mọ kí ló ń lọ nìyẹn. A kí chief of staff yẹn kú iṣẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o.
Lórí ọ̀rọ̀ ọjà tí wọ́n ń ṣètò rẹ̀ ní ìgbésẹ̀ tó dáa pátápátá gbáà ni. Káwọn èèyàn wa kọ́ má fi ọ̀rọ̀ òṣèlú bọ́. Lórúkọ Jésù, adára fún wa.
Àmín o.
Mo ti sọ nígbà kankan, jọ̀wọ́, kì í ṣe ìgboro Adó nìkan. Gbogbo ọjà tó wà lẹ́kìtì ló ní òdì àmójútó ojú títì. Lọ́pọ̀lọpọ̀ ọjà wà lórí ìjàmbá o.
Ṣàmín o.
Ẹ kú iṣẹ́, Fáyẹmí, kú iṣẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́.
Ó máa lọ bẹ́ẹ̀.
Ẹ ṣé àdúpẹ́ o. Mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́ torí pé ọjọ́ ti lọ. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè láàárọ̀ yìí sórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́.
Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ṣe bẹbẹ, ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Adúpẹ́ ọ̀ adúpẹ́ pẹ́ òkú, torí pé ìwọ ló ń ṣàtìlẹ́yìn fún mi lórí ètò yín gbogbo ìgbà tójú òsì ní ti gbogbo wa. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ìfìyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a tún pàdé lórí ètò yìí, àrà láàmọ̀dá àní dáràn o, ó dàbọ̀.
Bódì ìlú o, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó, kọ́bí mọ́ wọn.